Òfin kanlẹ̀ fòsàlẹ̀. Ayé ó bẹ̀bẹ̀ o, ẹ má lórí ọ̀hún o. Ayé ó bẹ̀bẹ̀ o, ẹ má lórí ọ̀hún o. Orí tó fi kanlẹ̀ fòsàlẹ̀. Orí tó fi kanlẹ̀ fòsàlẹ̀ o. Ayé ó bẹ̀bẹ̀ o, ẹ má lórí ọ̀hún o. Ayé ó bẹ̀bẹ̀ o, ẹ má lórí ọ̀hún o. Orí tó fi kanlẹ̀ fòsàlẹ̀. Odò nígbà parun òye. Odò nígbà parun òhà. Jósẹ́fù ọmọ àwo kò ní gbé ọmọ. Odò nígbà parun òye. Odò nígbà parun òhà. Jósẹ́fù ọmọ àwo kò ní gbé ọmọ. Ọwọ́ tí a fi ta bí kò ṣàjẹ́ o. Ọwọ́ tí a fi ta bí kò ṣàjẹ́ o. Ọwọ́ tí a fi ta bí kò ṣàjẹ́ o. Ọwọ́ tí a fi ta bí kò ṣàjẹ́ o. Ayé mo bẹ̀bẹ̀ o, ẹ má jọ̀wọ́ ọ̀hún rọ̀ o. Ayé mo bẹ̀bẹ̀ o, ẹ má jọ̀wọ́ ọ̀hún rọ̀ o. Ọwọ́ tí a fi ta bí kò ṣàjẹ́ o. Ọ̀yànlé méjì lọ́ba gbà á, mi ò sí bí, mi ò sí wàhálà, kíyèsí. Bá a ti sọ pé mẹ́jọ mẹ́jọ la lò, mo ní pé mẹ́jọ mẹ́fà lọ. Mo fi máa ń béèrè pé o ẹjọ́ pé lójú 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 làwọn tọ́la yóò gbòòrè ní lọ́wọ́. Ẹ̀mí ṣe é mú o.
Àṣẹ.
Ó ń ṣe é mú ìyá ni wáyé. Ẹbọ wọn sí
How are you?
Ẹ filẹ̀ fún ẹ̀yin tó láyé.
Láfíà àwọn òwá di fíafíà.
Wọ́n lọ́jọ́ tí ó lò bẹ́ẹ̀ tí wọ́n fi kó kó tí wọ́n fi sọ́ di tuntun. Ọ̀kan
Wẹsẹ̀ dànù. Ó dé ní ẹ̀rí mọ́ wẹsẹ̀ nínú ọ̀rọ̀ lókù.
odò 16 Ló lò gbogbo bá tayọ ní rẹ̀ nù. Bẹ́ẹ̀ ni ìbò sí o ajé o. Gbogbo èsè yìí lórí ajé yìí. Àwa bọtí lé lọ́wẹ̀ lọ́tí ní gbogbo oore bá dé, bàbá lọ fi yan rí orí kan. Gbọ́ ìfọ́ olókun ọjọ́ ọ̀la yìí.
Ṣé ẹ̀rí pé mo ti máa yín bí wọ́n ní ògbà? Ẹ̀gbọ́n tí mo bá wọn lọ́ọ̀yà ni.
Ajé èmi màmá sọ pé kí wọ́n má kó kúrò lórí rẹ̀.
Ṣé ìrántí ìta tí orú owó fẹ́ pa wá?
Ẹ bá fẹ́ pọ̀ ní. Kò sí wàhálà. Ṣé ẹ ti gbọ́? Ó ní bẹ́ẹ̀ ni.
46.
16 days.
Igwe.
Ẹ gbé kirikiri bẹ́ẹ̀ lọ́ máa kọ títí orí rẹ̀ láàárọ̀ láàárọ̀ láàárọ̀. Pé àwọn aláàárọ̀ wà, ọlọ́sàn-án wà, Ọlọ́run ọ̀wà bí wọ́n bá ti ń wá Jósẹ́fù ọmọ Àlàbá ló fún yín lóúnjẹ.
Alálẹ́ wà.
Tẹ́ bá tún forí kanlẹ̀ ń di ajé rẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa lọ ilé ẹ̀ kẹ́ ẹ lọ gbé ní ire níre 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 kẹ́ ẹ lọ gbé fún Jósẹ́fù ọmọ Àlàbá ìyín nù. Ẹ́ẹ̀, iṣẹ́ o, àní ṣe láì fún àṣẹ ìbéèrè wà. Ṣé kò sí ìbéèrè? Ọyẹ ẹ̀hẹ́ kúrú kẹ́ ẹ máa jẹ kẹ́ ẹ máa fún wọjẹ tàbí kẹ́ ẹ máa bọ ilé ìjẹ kẹ́ ẹ tó ní lá. Bí ẹ bá kí gbogbo wa yìí náà bá jẹ́ ń bẹ̀.
Káfẹ́ náà kó ká dáná sí i. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n fún ajẹ. Joseph yìí sa wọn.
Àjẹnú ẹyin yẹn.
Àti gbogbo ọtí àti gbogbo nǹkan kan.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin alálẹ̀. Adúpẹ́ lọ́wọ́ ọ̀fà. Ọjọ́ tí mọ̀ràn gbọ́n.
Ẹ ó kù bẹ́ẹ̀ má ti dé. Everybody tó wà níbí ìbàkọ́ ṣàdúrà tó kọ́ wa fi sáájú.
Ẹ̀bùn ẹ máa
Gbogbo nǹkan lẹ lè jẹ sí bẹ́ẹ̀. Ẹ mú ṣúgà jẹ, ẹ mú èkuru jẹ, ẹ jẹ Ẹ jẹ́ ń bìyàn.
Gbogbo wa ìta bá ti parí ohun gbogbo tá a fẹ́ ṣe tán. A dúpẹ́ tá a tọ̀nà àgbà tó yè kórókóró kí gbogbo wa wá ṣàdúrà.
Díẹ̀ kátàtàrà Joseph ọmọ Àlàbá kiri ọwọ́ làwa náà.
Kátàrà rẹ̀ gbáre.
Kátàrà rẹ̀ gbòòrè ńlá ńlá.
Bẹ́ẹ̀ náà ni ọkàn.
Ńlá tóore mú lóore lé wa lọ́wọ́ ní òsíbí ní òsí wàhálà lóhun gbogbo dùn.
Ìṣe mi tán ọ̀rọ̀ ló kù.
Abiyamọ ayé ẹni ajá bá bá wa re tọ́ bá bá relé ní bá lọ.
Ẹdún mọ́ mi owó mi re èjì kókó òwò rí.
Ọ̀yọ̀ǹdẹ̀.
Ọ̀yọ̀ǹda rẹ̀.